Ló ń dì. Ṣé mo pé èèyàn tó yàn fẹ́ràn lèèyàn máa bá rajà ni? Àwọn tó máa wà bẹ́ẹ̀ nǹkan gbà mí ti bá lọ́wọ́ máa ṣẹ́jú sí mi pé kéèyàn máa bá wọn rajà, á ní bá wọn rajà, wọ́n máa bá yín rajà. Mo kàn máa wò pé kò sí pé kéèyàn máa ṣẹ́jú sérò èrò mọ̀bí tó ń lọ. Ṣùgbọ́n yẹn kì í mọ̀ lóore, ẹ kàn máa ṣe bí kíní síbẹ̀síbẹ̀ àníwò wá yín, àwọn bá yín rajà tí wọ́n máa ṣe bí bákan bákan. Ẹ bá mi fi sẹ́wà o, àwa yín ọ̀hún dẹ̀ kì í wú, kì í wú.
Wọ́n máa fèmí sọ́wọ́ lọ́rọ̀, wọn ò ní fèmí sẹ́wà. Ṣé kí n fi agolo mílìkì kí n fi ṣe ní sí dẹ̀ríkà ẹ̀wà kan?
Ẹ jẹ̀ríkà owó kọ́ ni mo fi dẹ̀ka jẹ̀ríkà lọ́wọ́ yẹn rò pé ìdí kẹ́yìn máa ra jẹ̀ríkà ẹ̀wà. Ẹ má jẹ́ n sọ̀rọ̀ sí yín o. Torí tó bá yẹ pé nílé la wà ń sìn tó máa ń sọ̀rọ̀ lọ́gọ̀ tán ní àwọn kan, ẹ̀yin lè máa dá sọ̀rọ̀, ẹ máa lè fi sọ̀rọ̀ lọ́rọ̀, ẹ̀yin lè fi sẹ́wà. Ẹ máa sọ̀rọ̀ tí ó kàn yín, ẹ̀yin lè máa mọ ọmọ tí òun kí ìyá ẹ̀ tó bá jí ọmọ tó ń ṣe tó ń rìnrìn ranù kiri. Àwọn ọmọ yóò dẹ̀ wá òkè. Wèrè yẹn náà máa expect kí máa pè òun láǹtì, kí máa pè láǹtì. Ṣé èmi tí mo kúrò nígboro tí mo wá gbalẹ̀ síbí, ó mọ éèjì mi, ó mọ̀ gbà tán bí mi, tó máa sọ̀rọ̀ sí mi ẹni à. Ẹ jẹ́ fúnra yín ní brain, kólúkálukú mọ nǹkan tó ṣe kẹ́ fi sẹ́wà fẹ́mi.
Ó ò gbádùn rárá o.
Wanting to talk about this, but mi ò tiẹ̀ mọ̀ bóyá fẹ́ express ara mi. Me, look at me. Ọmọ ló dùn báyìí. Èmi nìkan, sex lips. Just look at my lips. Sometimes I look into the mirror, I want to kiss myself. Ẹ tún wọ̀rọ̀ mi, ọmọ tán. Ọmọ ṣègìrì, ọmọ tán, èmi nìkan ládùúgbò èrò. I'm just beautiful. Ìwọ ló mo ṣe wá fine báyìí. Ọlọ́run ti fine you now. I can't cope with this beauty. That is the problem I have right now. Irú beauty tí mo ní, ó yẹ kí n máa ṣe. Irú beauty tí mo ní, ó yẹ kí n máa ṣe party every day. As in, kí n máa like kí n máa celebrate bí ọ̀dọ́ ṣe golden jubilee. Èmi nìkan wá fine báyìí. Báwo yẹn fẹ́ pín? Apparently, go is like pé I am the finest girl in this continent called Nigeria. I think that way because ẹ̀yin lè tún wẹ̀yìn mi. Beauty mi ó máa ń like gbàgbé ọkọ èèyàn, beauty mi máa yẹ kí ọkọ mi máa ń.
Director dúró dè yín lórí set.
Ẹ̀yẹ ṣe tissue paper bí.
Kí lẹ fẹ́ fi ṣe?
Mo fẹ́ fi wipe tears mi.
No, kò need, ẹ má wá ẹ̀bẹ̀.
Ìgbà wo gángan ló máa dé?
Mi ò mọ̀.
Ọ̀nà ibo gángan ló ń lọ?
Ìbòrò létí ìṣàlà.
Ó burú.
Ó better.
Mo padà ní problem. Mo ti padà ní problem. Ah, wọ́n dẹ̀ kìlọ̀ fún mi, wọ́n kìlọ̀ fún mi, wọ́n ní kí n má fọkùnrin dúdú. Ọgbà tí mo rí picture yẹn kékeré, ó pupa, ó bíbà kó chocolate, mo rò pé ó ṣì ní àbí bóyá àwọ̀ ẹ̀ ṣá. Ah, òní yẹn sọ̀rọ̀, ó ti rí life mi, ó ti rí life mi síwájú. Báwo ẹ fẹ́ ṣe life?
So I'm going to call my grandma and tell her about my 1 million followers. Hold on. Hello, mama.
Káàtì mọ̀mí.
Ikú ọjọ́ mẹ́ta, mo kí wẹ̀yìn wí mo ti wọ 1 million followers lórí Instagram.
Kò tí wí.
Mo ti wọ 1 million followers lórí Instagram.
Bẹ́ẹ̀ gam. Káyìn pé bá káyìn jẹ́ bá.
Instagram. Ìmọ̀ Instagram.
Ẹ bẹ ṣe kíní fọláfọlá kan mú jẹ búrẹ́dì ni.
Ah, láì ṣe bọ́tà ìwọ ni ju búrẹ́dì. Instagram kàn ń post picture sí ayélujára.
Wọ́n kó 1 million kọ́ orí èyí bí mo ṣe rí.
Wọ́n kó 1 million kò mí. Ọ̀nìyàn 1 million ẹ̀ tẹ̀lé mi lórí Instagram.
Kélé tó bá a pa ọ́. Kàn bí mo ṣe kàn án.
Àwọn bí mo ṣe nǹkan kan kò wọ́n ọkọ̀ tẹ̀lé mi rí ọ̀nìyàn gidi ni I'm gonna call you back, please.
Kò tí wí.
I'll call you back.
Iṣẹ́ yìí ni.
It's me.
Ìbùkún mi. Ṣé ìwọ lè sọ̀rọ̀ àbí bútagramu?
Bíbí sílẹ̀, wọ́n máa kọ́ bójú kí ni problem ẹ̀ gan-an? Kí ni problem ẹ̀ gan-an ṣọlá látọjọ́ yìí tí mo ti ẹ̀ jọ́ tí mo ti ẹ̀ jọ́, kí ló ṣẹlẹ̀? Ṣé ìdọ́rẹ́ lórúkọ mi? Ìwọ náà jẹ́ pé tó sọ pé ẹ má lọ fẹ́ problem kan five five life. Ìgbà ìkó tí mo lè fẹ́ five life ìgbà olótú dògùn báyìí. Kí ló ṣẹlẹ̀ gangan? Tí mi ṣe látọjọ́, mo sọ fẹ́ pé mo ní iPhone, ó ra Tecno, ó ra ohun fi case iPhone tó ní three cameras lóní. Ṣé èmi wá pọ̀ mi ò ní ìmọ̀ yàtọ̀ láyé Tecno àti iPhone? Máa ṣe pé gbogbo ìwà ẹ̀ ṣọfẹ́ gbọ́dọ̀ bó ṣe wà ẹ́ owó eré kọ́kọ́ létí Násárẹ́tì ẹ̀. Násárẹ́tì ẹ̀ ó ti di pápá, mo dẹ̀ ti rẹ́dì láti nà pápá bòrà. Fi mi sílẹ̀ jọ.
Nǹkan ga fíìmù náà.
Tó lè mọ̀ tó dùn mí gbogbo ọ̀rọ̀ láìpẹ́. Bóde ọmọ ìyá ìwọ ni tó bá mú gàrí wà á dìbò ìfọ́ bí mo ṣe rí. Wọ́n mo ṣe rí tó make sense. Torí mo lè bí nọ́ọ̀sì school mo fẹ́ mo rò pé future ẹ̀ bright. Àwọn NEPA future ẹ̀ wọ́n ti paná, wọ́n ti múná lọ.
Mo ti má ti lówó.
Transformer ẹ̀ ti bàjẹ́. Tó bá tí mi mú.
At least it's eyes that used to see eyes and have mercy. Ojúlójú ṣàánú. Ẹ̀ẹ́dẹ̀jẹ̀ ṣàlàyé ara mi. It's powder is sitting now I no keep pace. Ẹ̀ẹ́dẹ̀ dàyókù lé mi lórí. Ṣé mi that eating powder, I don't know what I'm doing ni.
Ṣé ẹ bá yẹ pariwo mọ́? Ṣé ẹ bá yẹ pariwo mọ́ mi? Ó lọ́wọ́ sọ fún mi pé àwọn fẹ́ wá bọ́ mú mi wá bíbá àwọn fẹ́ wá ṣe nǹkan. Mo ní kọ́ ní ìṣò, mo tẹ̀lé wọn tí wọ́n tún apá.
Ẹ̀yin Múlíká jà rẹ̀.
Ọ̀rẹ́ bàbá mi ká jà rè.
Ṣé ọmọlélẹ́yìn àbí ọ lásán ni mọ́ tó wà lórí ẹ̀? Ọlọ́run lónìí. Àmọ́ bí ìyá wọn ti ṣeré lọ tó ti lọ.
Ẹ máa gbọ́ Àlọ́ ti tó.
Báyé mi ọ.
Ṣé wọ́n bó ṣe ṣe sí? Ṣé mi máa ń ṣẹgbẹ́ ìyá ìyálà ìyá ẹ gan nínú ìṣẹgbẹ́ ẹ ká máa ṣe ṣẹ̀ṣọ̀ ìyá ẹ. Táyé tí ọba yẹ pé ìyálà ìyá ẹ tètè kú, èmi àti bàbá ìyá ẹ lágọ̀ọ́ máa lé ìyá ẹ kiri.
Ṣé tún gbọ́? Wọ́n bàbá mi jáde báwọn ń ṣe yàrá ẹgbẹ́ yàrá yàrá. Ṣé èmi máa sọ fún agbẹ́jà ló wà ní kejì? Ṣáà ò mọ̀ pé ẹ̀ ń ṣe ẹgbẹ́ yàrá yàrá tẹ̀lé? Wọ́n máa sọ pé ṣé o mọ̀ pé mo jù mí? Bàbá mi máa sọ pé ṣé o mọ̀ pé mo jù mí?
Olóyè.
Ẹ máa yí ìsinmi.
Wọ́n bí tí ọmọ tí ẹ̀ kọ́kọ́ gbọ́ ohun táwọn gbogbo ohun tí ń ṣe wá tó ń jẹ́ kó ní máa dàrú lélẹ́yìí. Ìwọ wọ́n bí tó gbé ṣòkòtò sí.
Múlíká tó sì rí mi
Ó dà bí ṣòkòtò ẹ ṣe wà nìyẹn. Wọ́n máa ń wọ̀ nìyẹn.
Ṣé Kí wọn náà bẹ̀rẹ̀ sí ní kàwé bí báyìí débi táàbúrò rẹ̀ kàdé.
Wọ́n máa wọlé.
Bàbá ti bẹ̀rẹ̀ láti.
Ẹ má bínú sáà, ìjọba mi tẹ pọ́s kó ṣe kí ni.
Àbí kí wọn náà bẹ̀rẹ̀ sí ní kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ oríṣiríṣi, gbogbo bá a ṣe gbélé ayé, bá a ṣe lọlé ayé tí ilé ayé fi ń rọrùn fún yàn.
Níbo?
Aládùn alákọ̀wé.
Mi fọjà.
Kí gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní yí padà fún ọ.
Ń gbọ́, ìwọ máa kọ́ mi ìwé alákọ̀wé. Oh God, oh God, ó dà sọ̀rọ̀. Sọ̀rọ̀ náà, ìjọba ní kí wọ́n kọ́ èmi báyìí kí jókòó sí ká máa kọ́. Ṣé tí wọ́n yẹ kankan ló ṣẹlẹ̀ ní Mushin tá àrí padà wá bí báyìí? Ṣé wọ́n máa kọ́ mi? Ó dà, ṣé wọ́n photosynthesis? Àwọn akọ́ photosynthesis mọ́ geography.
Yìí ni kẹ́ máa sọ alákọ̀wé wọ́n gbọ́ ẹgbẹ́ ẹ̀ mọ́ fọ́tò wọ́n máa ń kọ́ wá fọ́tò.
Mo rò pé ó yọnu. Tí máa tí àì mo rò pé ó ṣe ìta ló sọ̀rọ̀ tó lè sọ̀rọ̀. Ṣé ọmọ ẹ̀? Ṣé ọmọ ẹ̀?
Àgbèsí bẹ̀bẹ̀rẹ̀ bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀ tán ni.
Ẹni ká máa
Ó dà, ó ti tó, ó ti tó.
Ọmọ àrí báyìí sábà máa pariwo mọ́ mi. Ṣé nǹkan tẹ́kọ̀ọ́ fi máa ta yín ni?
Múlíká.
Èèyàn kan ń jẹ́ láìta, ẹni tí ló lè jẹ́ láìta. Wọ́n lè fi ta yín, wọ́n lè sọ orúkọ ọmọ ńlá ta, wọ́n lè jẹ́ ẹni tì. Ẹ máa ranjú mọ́ mi pé rí láìta.
Mọ́líká. Múlíká, ìbọn ló ti tó.
Ó rọrùn o, ó rọrùn.
Wọ́n dìde o. Ìdí wà dìde pọ̀
Ẹ má bínú, ẹ̀yin má bínú, alẹ́ tí yín náà bọ̀ kẹ́ bára dà sọ́ọ̀bù kẹ́ bá ṣẹlẹ̀.
Àbí kàkà àdàsọ́rọ́ gbé ẹgbẹ́
Ibà àwọn àjẹ gan.
Àǹtí rè, àǹtí Bùkúnmi. Ọlọ́run burúkú lẹ́sìn.
Àǹtí Bùkúnmi, bó o ní?
Àǹtí tí mo kọrin sínú fíìmù náà kọ́ tí mo sunkún.
Òun ni. Wọlé àti Bùkúnmi ẹ̀ ń ṣe burúkú eré. Àwọn lẹ́yìn lè jèrè yóò lórí burúkú ní wọ́tà.
Màmá o.
Àti Bùkúnmi ẹ̀yin ṣeré mi sunkún. Wọlé lè jèrè yìí.
Sẹ́rí ọjọ́ tí mo ti kọ́kọ́ wo gbogbo fíìmù rántí mi tí mo ti rí bẹ́ẹ̀ sọ́sẹ́ nù ẹ̀, ọjọ́ mi náà mo ti sọ pé Ọlọ́run gbọ́ kò ní yẹ yín.
Rántí mi lọ́wọ́ báwo bá wọ Ayọ̀mídé wọlé ọ̀ ṣe pé ẹ̀ lè sórí rẹ̀.
Ẹgbẹ́ jọ ẹ tó bá fẹ́ kí mi directly, you cursing me like ẹ ti ń ṣépè fún mi.
Ó dà, ẹ má bínú.
Ó dà, má bínú.
Ó dà, sẹ́yìn ní nǹkan fáwọn olólùfẹ́ yín.
Ah, mo lè wá ní cash níbí.
Ẹ ṣe transfer.
Transfer. Bátìrì fóònù yìí ti lò.
A ní POS, ó yá, gbé lẹ́bù bóde, gbé lẹ́bù bóde.
Àwọn ẹ̀yin kan ẹ̀ ń tọrọ orí bu owó tí ẹ mójú ẹ mọ́ra kí ni kí ni kí ni kí ni.
Ká mọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mójú ọ̀pọ̀ ní òwò bí àwa.
Bẹ́ẹ̀ni.
Owó àdúrà là ń tọrọ lọ́wọ́ rẹ, omi ojú rẹ ò ní gbẹ.
A nífẹ̀ẹ́ yín ni.
Ọmọ rẹ
Hello guys, good afternoon or good whatever you are there. I hope you're having fun. My name is Bukunmi Oluwasina. I'm an actor and a scriptwriter. I write script. I'm an artist. I sing too and a whole lot of things. I'm a movie maker. What will you be doing on the 28th of this month? What will you be doing? I just want to invite you to the Lifestyle of a Model Award. The Lifestyle of a Model Award. Where you're going to be on the 28th of this month. Come together. Let's come together and have fun. I'm going to be there live. Yeah, I mean live, not dead. Live. Call your family, call your friends. Let's party. Let's party. It's going to be fun. I promise you. Hi guys, I'm going to be live at the Lifestyle of a Model Award 2018, and I want you guys to come around. Let's have fun together. It's going to be fun. Trust me. Ciao, ciao. Love you. Bye.
Enjoy. Àwọn girls igbó wọ́n máa wá yẹn enjoy. Wọ́n àwọn girls máa appreciate yẹn.
Hi guys, how you doing? Yeah, my name is Bukunmi Oluwasina and I'm here to talk about my YouTube channel and the show titled Buzz that comes up every Wednesday. I need you to please subscribe to my YouTube channel and use the link on my bio. And bóyá kí mi máa sọ òyìnbó fún mọ́ kí mi bóyá òyìnbó kí mi wí lè dákẹ́ tí òun lókè ṣayé rẹ̀. Ah! Wọ́de wélé mi wé ìṣoṣù láàlú ògìrò kò wé ṣayé wé ṣe lé ní wé wélé mi mímọ́ sí YouTube channel ní iye rẹ̀ lára wé yóò subscribe kó ṣe omi máa pín kò í bá ní àbí mo dúró ṣàkánná mi máa pọ́n jíjẹ kékeré kékeré yẹn àtún yáyà yẹn àtún yàyà yẹn àtún bùgbà kékeré ó tún mọ̀ nìyàn lọ́ra. Ah, òṣègbè pọ̀nyìn rédèédé gbàjámọ́ ọ̀rọ̀ ìdí kí n subscribe sí YouTube channel mi rí dúró dè mí wá yín kiri mi rí dúró gbogbo kékeré lóṣù dúró dùn oṣù kí ṣayé rìn. Ah, ọlọ́mí yà á bóyín bá o yà subscribe kọ́rin sọ eyín nìlọ ayé abo abo kìkúrò yín sán kí ṣe yín.
Kí ló ṣẹlẹ̀? Ah, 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 ẹ má ti gbé kinní yẹn.
Àti close.
Kinní ìwọ̀n lọ́jà.
Wà á má
ẹ má tó fọ o, ẹ má.
Kò sí ìkankan láyé ẹ tó fi gún mi lẹ́yìn yẹn. Má gún mi pàpà mọ́ra, kí ló fi gún mi lẹ́yìn jọ? Kò ṣe dọ̀mdọ̀m nìkan lẹ́yìn mi.
Kò ṣe dòǹdòǹ lẹ́fẹ̀ẹ́ kúlẹ̀ lórí ẹ pẹ̀lẹ́. Ẹ wọ ẹ má bà bọ́ọ̀lì jẹ́ fún mi, mo mọ bóyá tí mo kó jọ kí tó ra bọ́ọ̀dì yìí o.
Ìgbà tí fẹ́ kúlé lórí tó fáwa ṣe, o ṣáà ti ṣe tí àwa náà ṣe tí wàá ń sìn. Táwọn obìnrin bá fàyà kọ̀ọ̀rọ̀ lẹ́yìn, wọ́n máa sọ kúlẹ̀ bá ṣe dòǹdòm. Gbogbo ẹ̀ ò ṣe dòǹdòm, ó kàn ṣe kàkà.
Ẹ̀yin lẹ mọ̀, eléyìí ló wọ́n tó kọ́ tó kọ́ mi.
A ṣe dòǹdòm, máa sọ kúlẹ̀ tí a ò ṣe bẹ́ẹ̀, ó ṣe kàkà bí pákó bẹ́ǹṣì ẹ̀ ló ṣe.
Ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin lẹ mọ̀ tó bá wí kẹ́ mo ní ṣé mi ní kò kọ́ mi. Ọ̀rọ̀ wo ló bá mi bí báwo ni bẹ́ẹ̀ báwo ni mo fẹ́ kọ́ ọmọ yẹn lọ, ibo ni mo ti fẹ́ máa jẹun.
Oṣù òbí ṣé kìí jẹ́ ọkùnrin rẹ̀?
Bẹ́ẹ̀yàn bá yálẹ̀ ẹ̀dá ohun burúkú a máa yọ ọ̀rú wọn ṣe ni.
Tó mo tún ti délé ní bí mo.
Mo ṣe ń dé, èmi ni olólùfẹ́ yín, Bùkúnmi Olúwaṣínà.
Ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn fẹ́. Ẹ máa yọnu sí.
A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ iṣu, àtẹ́lẹsẹ̀ abẹ̀nà, ẹni bá ní ànídé ńlá ànídé bá.
Ẹ máa yọnu sí mi o. Ọkùnrin tóbìnrin, ẹ yọnu sí mi.
Bó o ní ẹ̀yin tèmi, bó o lójú ọjọ́ lọ́dọ̀ yín, ṣé pẹ̀rù yín ń para?
Ìyọ́nú Ọlọ́run Ọba, ìyọ́nú Ọlọ́run Ọba, ìyọ́nú Ọlọ́run Ọba.
Tó lórí ètò Ajẹ́bugbájẹ tòní, a ó máa sọ̀rọ̀ nípa àpò ìléwọ́ Avia Luxuries tó ti ń tà lórí igbá wàràwàrà fún àwọn tí ò tí ì ní àǹfààní láti mọ̀. Oríṣiríṣi àwọ̀ la ní: a ní green, a ní yellow, a ní blue, a ní oríṣiríṣi. Ẹ kàn sí wọn lórí ẹ̀rọ ayélujára Instagram ní Avia Luxuries kí ẹ mú tiyín kẹ́ mọ̀ bó ṣe ń lọ.
Adé orí ọ̀,